Koiki Media, bringing the world closer to your doorsteps.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ̀.
Koiki Media, bringing the world closer to your doorsteps. 20th of January 2022, right from Ile-Ife. Now, now, now.